Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Amúnikòkúdì rẹ ló kù díẹ̀ ní àwọn yìí sí kí ẹ bá ní ìsọyè mi ẹjọ́ kọ́ rẹ̀ ní o. Mo kí àwọn bàbá wa o, gbogbo kábíyèsí pátápátá, gbogbo orí adé o. Mo kí yín o. Adé ó pẹ́ lórí yín ní agbára Ọlọ́run. Àṣẹ ó pẹ́ lẹ́nu yín ní agbára Elédùà, agbára Ọlọ́run. Ìrùkẹ̀rẹ̀ ó wà jẹjẹjẹ yóò dókèrè o. Ẹ pẹ́ fún wa o. A kú ọdún ajé o. Ilé tó rẹwà náà ni wọ́n ti bá iye òkè. Gbogbo àwọn nǹkan tó fi lè máa mú ìbá ilẹ̀ Yorùbá àti ibi gbogbo Ilé Ifẹ̀ náà ló ti yẹ kó kọ́kọ́ jáde, nítorí pé èmi ò rí ìlú kan tí sọdún ajé rí. Bóyá bàbá wa lálàá ni wọ́n rí Odùduwà pé àwọn ọmọ rẹ̀ máa fẹ́ máa búrókì. Ìran Yorùbá ò máa gbọ́dọ̀ lọ ẹ̀yìn. Láti kékeré ni Yorùbá máa ti ń ṣòwò ní ti ń jèrè. Láti àárọ̀ ọjọ́ làwọn ti ń ṣòwò kòkó, ṣòwò èkó. Gbogbo eléyìí ò mọ̀ gbọ́dọ̀ fiálẹ̀ ní mo rò bí bàbá wa lálàá ní odò àwa ní ẹ̀sọ́dún ajé o. Ní agbára Ọlọ́run, àwa bá yín sọdún ajé lọ́dún yìí, á tún wá bá yín ṣe lẹ́ẹ̀mí o. Ajé ò yálé gbogbo wa o. Mo kí àwọn ìyá wa, gbogbo àwọn ọ̀gá eléré tó wà ń bí, àwọn màmá, ìyá wa tí wọ́n ka omi ọ̀rọ̀ sísọ sí alẹ́nu tí ẹ̀ dá sọ ọ̀rọ̀ bọ̀ wá. Màmá wa Láàrin Hasan, Alájà Láàrin Hasan, ìyá àwẹ̀rọ, ẹ máa pẹ́ fún wa o. Màmá wa ìyá rẹ̀ ń bò Mrs Phillips, ẹ wọ́n pé mo pè é lọ́pọ̀, ẹ pẹ́ fún wa o. Ọ̀rọ̀ púpọ̀ ò sí níbí gọ́mọ̀dì pé àìjáàkì MC mọ́ àwọn ẹni MC lọ torí ìgbẹ́ kíkẹ́ ní sẹ́yẹ o. Tá a bá ní ká kẹnu bọ ẹjọ́ tí ń bẹ wájú ọlọ́kọ̀ọ́jẹ́ ẹjọ́ onísìgá o. Èrò wá ní pé àìgbẹ́ onísìgá ọ̀rọ̀ díẹ̀ láti ní ó sọ o. Ẹ̀rí ó sẹ̀mí wa. Ẹ wá gba kíní yín lọ́ọ̀ mi o. Mo kí kábíyèsí wa Ọ̀ọ̀nìrìṣà tilẹ̀ Ifẹ̀, bàbá wa Ọ̀jájá Adéwùsì, àrólé Oòduà bámbàm. Kò sí àtagídí, àtòògùn, àtagbára àti jàgùdà páyí. Ẹ̀dá tí ó bá sọjá rẹ̀ láwọ́lọ́wọ́ kì í ṣèkẹ́lẹ́ ní ó máa gbé. Wọn ò bí dáa, wọn ò bí yẹ ẹ̀dá, wọn ò bí babaláwo lè gbé Ilé Ifẹ̀ gẹ̀ tí ó sàjà lọ́wọ́ wọn láì kò ní gbé kírun. Àárín bàbá tèmi náà wẹ̀ ní Adéoyè lọ́wọ́. Bàbá, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o. MC, mo kí gbogbo oní tíátà tó wà ń bí, ẹ deputy president ẹgbẹ́ mi náà tàjọ wà ń bí ilé ní àpapẹ̀pọ̀rẹ́ àti gbogbo òṣèré, mo kú wa pátápátá. Bí ike bí ike irúnmọlẹ̀ tí gbá nọ́mbà tó yàtọ̀ òṣàgídí tó lé lọ bí ike bí ike ó gbowó náà rẹ wà lẹ́yìn wọn náà rà. Mo lẹ́nìkan tó fún ọ ní owó ní ó wá kọjá lẹ́gbẹ̀ẹ́ tó nígbà tí fò ògùn gbowó ọkọ̀ náà. Mo ní kí n sọ ògùn ìmọ̀ tó dilẹ̀ ní àbí bàbá rẹ dúró kẹ́ yóò gbà ẹ̀bùn ńlá lọ́lọ́ fún ọ. Ẹsẹ̀ o, èyí sọ̀rọ̀ sọ mọ́tò ẹ bá mi lọ aláàjì mo sílùú ló ta sí mi rọ́ọ̀bì o. Ẹ̀yìn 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 àpàdé bí o gbá oṣù bá kiri o kọ́wọ́ bẹ́lẹ̀ kò fún wa ní yẹ ọdẹ ọ̀rẹ́ mi ọ̀pọ̀lọ ẹ̀ ọ̀dà ilé òtún àbó tẹ̀lé kó sọ fún mi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, oríire bí òní tán láàrin gbogbo wa. Ẹ wá gba àwọn ọkùnrin wa dà wá ẹni sí wọ́n gbà ẹ ṣe ẹ gbà èyí dá ó yá sí orílẹ̀ rẹ̀ ẹ gbà lọ bàbá gílóòpì bàbá ṣẹlẹ̀ ọdẹ ẹsẹ̀ ń gbọ́ Aláàjì Musiliu àpàdé lé o. Ṣé ọmọ bí wọ́n ti sọ̀rọ̀ ẹ? Mo claim ẹ, èmi mo ní nǹkan mi.
Ẹ jọ̀ọ́, bá pàtẹ́wọ́ fún Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́. Béèyàn bá rí Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́, ibi tí wọ́n ti bí wọn, wọn gbọ́dọ̀ mọ́mọ̀rọ̀ sọ. Tán bá bíyàn ní ara níbi lọ́dọ̀ wa bí. No, Ìkírun ní yín, ṣùgbọ́n ẹ má worry ẹ lọ rárá, mi ò pọ̀ pọ̀. Ẹ bá pàtẹ́wọ́. Mo ẹ jọ àwọn bàbá wa ká. Alájà Alájì ń kí yín. Ẹ wọ àwọn màmá yìí, ẹ wo bí wọ́n tún ṣe fine.
Téèyàn bá wò wọ́n láti wájú, téèyàn bá wọ àwọn màmá méjèèjì láti wájú, wọ́n jọ Rolls Royce 2020 model. Téèyàn bá tẹ̀yìn wò wọ́n, 4Runner 2020 model. Ẹ̀ tó bá dá wọn mọ̀ ní o. Màmá, lágbára lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ní bàjẹ́, àgbà máa jẹ́ ẹ̀yin dà. Ìyá Rainbow, ẹ jọ̀ọ́, please, cameraman, you are blocking the glorious fathers. Please kindly adjust yourself. Báṣọ̀run ẹni ọlọ́fàṣọ wà ń bí, ọmọọba Adétúnjì Ògúnwùsì wà ń bí, Sókò láìkún wà ń bí. Wọ́n fẹ́ rà àwọn ìyá méjèèjì. Ìwọ̀n àti ìbírú wa táwọn ìyá ẹ̀ ti ń sunkún lórí tẹlifíṣàn. Ẹ sorry, ẹkún ni common sin tán máa ń sábà ṣe. Mọ́mí, ẹ má bínú, mo ti gbàgbé. Àwọn ìyá méjèèjì tán bá ṣe sí ibi ẹkún wọ́n good. Aláàjì, kí ló dé?
Ọba jẹ́ àṣejù ọ̀rọ̀ tí mo ní pọ̀ lọ́nà kú. Èwo ni èwo ló wá fẹ́ sọ di lúkúlúkú sí èwo lẹ́kọ́ èyí irọ́ gbogbo pátápátá ní irọ́ rẹ̀ kúnjà ní wọ́n. Inú rẹ̀ lọ́dún o, àpèjúwe ló ṣe ó kẹ̀kẹ́ láàrin géjà ní sẹ́fà kẹ́kẹ́ tọ́tọ́ náà ẹlẹ́bùn kìíní o. Tọ́lọ̀ bá ti gbé nínú fíìmù kì í ṣẹkún ni wọ́n ń pè é. Òdì ara kan sọ yìí náà ẹ pè fún alágbára. Ẹ dákun, mi ò wà ní kábíyèsí bàbá wa ẹlẹ́rìí máa o wọ́n èdè. Ẹ dákun, wọn ìlà béèrè wọn.
Ó yá, ìyá Rainbow, ẹ kí àwọn bàbá lọ́balọ́ba.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o! Kádé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, àṣà pẹ́ lẹ́nu. Ẹ̀ a ti ríra lọ́dún yìí, a tún ríra lọ́dún tó ń bọ̀, sówó, sọ́mọ, sáyọ̀, sálàáfíà. Kábíyèsí ọba wa Ọ̀jájá the Second, mo ti rí yín lẹ́nu, màá tún rí yín lọ́dún tó ń bọ̀. Kò síkú lójú yín lágbára Ọlọ́run. Bí èèyàn bá ti lè wù kó rí, bàbá ni bàbá ń jẹ́, bàbá wa ni, á sì máa rí yín bá àti gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba. Ẹ ṣé.
Mo kí gbogbo yín o, kábíyèsí o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o, ìbá wájú ìbẹ̀yìn o, ẹ pẹ́ fún wa o, a máa rí yín bá o, ọdún yìí á dùn fún gbogbo wa. Ajé yìí kò ní lọ lọ́ọ̀dẹ oníkálukú wa o, á túbọ̀ máa wà ní o. Ẹ kábíyèsí wa, àwọn bàbá wa Ọ̀jájá, mo ti rí wọn lénìí yìí, ìgbà tá à ń ṣe ajé lọ báyìí, tá a tún ṣe bọ̀ báyìí. Bí mo ṣe rí wọn yẹn sẹ́, àní lọ́dún tó ń bọ̀ máa tún rí wọn bẹ́ẹ̀. Nínú ọlá ńlá, nínú àlàáfíà, òun náà la máa fi rí wọn, làwọn náà máa fi rí wa. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Bẹ́ẹ̀ ìṣẹ́gun yìí, èyí tó ń bá a dùn jù báyìí lọ o. A tún fi àkókò yìí, a fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ wa, ìyá wa, Dr. Tóyìn Kọ́ládé. Ó kú gbogbo gbà, ó kú àfi ọmọ èèyàn ṣe, Olúwa máa wà pẹ̀lú ẹ̀. Ilé àtọ̀nà ẹ̀ kò ní bàjẹ́ o. Ajé á máa bá sùn, á máa bá jí ni o. Kábíyèsí o, yóò ṣe fún gbogbo wa o. Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Màmá, ẹ̀yin màmá méjèèjì, lórúkọ bàbá wa ọ̀nà, ẹ máa lọ bẹ́ẹ̀ káwọn lọ́ba lọ́ba ṣàdúrà fún ẹ kú lójú ọ̀nà. Ẹ̀yin màmá, ẹ̀yin náà jẹ́ wọn Adéwálé ẹlẹ́sọ̀ kó máa kó wọ́n yọ ẹ̀yin náà sẹ́tìn. Ó yá, ẹ jẹ́ káwọn màmá yìí ráàyè. Gbogbo àwọn lọ́ba lọ́ba, ẹ̀yin náà lọ, ẹ̀yin náà lọ gbàdúrà. Ẹ ṣe àti 70. Aláàjì ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣe àti 70. Tẹ́ ẹ bá ti kúrò ń bẹ̀ yẹn, máa bọ́ sápá bíi náà. Ẹ̀yin màmá, tẹ́ ẹ bá ti gbàdúrà lápá mi, ẹ máa bọ̀ lápá bíi náà o. Lẹ́yìn náà, ẹgbẹ́ mi mú wàdúrà o, torí wọn kì í sórí olórí o, wọn kì í kúlẹ̀ ẹni fọ̀rọ̀ ṣe ní. Tí wọ́n bá ti kó lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ jẹ́ kó. Wòlíì àrólé, ẹ jẹ́ kó náà máa bọ̀. Wèrè inú wọn nìyẹn. Wòlíì àrólé gbọ́mísà, ẹ jẹ́ kí wòlíì àrólé náà máa bọ̀. Lateef Adédìméjì, àwọn MC àtàkùn bí o máa pe Alhaji Musiliu báyìí. Wòlíì àrólé, ẹ jẹ́ kó máa bọ̀. Wòlíì àrólé, ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ ò Bísí, dúró bẹ́ẹ̀.
Bísí Ológe, dúró bẹ́ẹ̀. Mo ní kó dúró bẹ́ẹ̀. Alánú fún ọtí pẹ́pẹ́yẹ. Dúró bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́, ó yá, máa rìn lọ. Wòlíì àrólé ẹ̀jẹ̀ bá fún látẹ̀wọ́. Wá kí àwọn èèyàn náà ló pè bẹ́ẹ̀. 159. Ẹ̀yin ọlọ́fin, bàbá, ẹ káàbọ̀ síbí. Ẹ jọ̀ọ́, tí eégún tí tìdílé ìyá mi bá kù mí máa dé gò. Ó tó ibi tá a dé yìí. Bàbá kábíyèsí, a máa bẹ̀rẹ̀ gbogbo ètò. Bàbá, àwọn ọmọ yín pọ̀ mí. Ṣùgbọ́n àfẹ́ dáwọn èèyàn lágara. Ìyálájé Tóyìn Kọ́ládé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká kọrin àtijọ́ kó máa dún bó ṣe ń dún. Sòókò máa gbọ́ láyé kù. Son of the soil. Sòókò sọ fún wa wípé ẹ̀yin tí ń perí wá sẹ́yìn dá o, àmọ́ yìí ó àkókò láyé kù sòókò. Sòókò, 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 ọ̀rọ̀ ní sòókò, sòókò, sòókò. Bó ti wù kọ́ lè ẹ́, wọ́n lè má lójijì rárá ní sòókò, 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 sòókò láyé kò ìròyìn sòókò méjì, ìkan dúdú, ìkan pupa. Adétúnjì ọmọ ọba. Ògún lọba nílé ẹ̀rọ. Bó ṣàtọ́lẹ̀ ń wò gbà igbó lómi apá moróye ẹ jẹ́ ká sọ títọ́. Tálákà tó yàn lọ́rọ̀ lóńdì. Ó ń ṣàkàrà ẹ̀mí ẹni. Àdánù ńlá ni fún lọ́jọ́ iwájú. Ọlọ́rẹ̀ iwájú la ó máa jẹ́, ayé òní kọ̀yìn sí wa. Ọmọọba Adétúnjì Ògúnwùsì, Ògún kọrọbítí kọrọbítí, ayé àtijọ́ o, lògùn wọṣọ ìmọ̀ láyé sẹ́yìn. Sòókò pupa. Bàbá ọba tú. Sòókò pupa. Ẹ bá mi kí sòókò pupa. Bóyá Ọlọ́run tó ìkọ́ládé àwọn tó rí ẹ̀ ló ń bínú sọ fún wọn wípé ló ń pè ẹgbẹ́ dẹ́ mọ́. Ẹgbẹ́ dẹ́ mọ́. Kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, à ń gbọ́rin dáadáa, ń gbọ́rin náà ń bẹ́ yìí máa sọ wípé Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ọlọ́run bàbá. Kábíyèsí, ọba Ògúnwùsì, kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara.
Wípé kò máa lọ bẹ́ẹ̀. Ọba sílẹ̀kùn Olúwa aláìlúwà. Àlàyé ìdọ̀dọ̀bálẹ̀ lọ́mọ bí bàbá. Ìdọ̀dọ̀bálẹ̀, ìdọ̀dọ̀bálẹ̀ lọ́mọ bí bàbá. Kábíyèsí. Kábíyèsí ti promise mi náà tí ń bá ta mọ́tò mi ló máa tó yín lọ́wọ́. Kábíyèsí ìlú tẹ́ ẹ bá bò pé kọ́ inú àpò mi ló máa bọ́ sí. Àbẹ̀rẹ̀ ní fún mi náà. Ẹ wá ṣàánú ẹ fún mi. Ẹ sá mọ̀ pé ní bàbá àbí o. Ẹ̀yin ló kù ní bàbá fún mi àbí o. Bóyá báwo ìbọ́ládé bọ́ládé bọ́ládé ìbọ́ládé. Ẹgbẹ́ mi kọrin wípé pẹ́pẹ́ dẹ́mbò, pẹ́pẹ́ dẹ́mbò. Ọlọ́run tó yìí aládé, olè máa dún lọ́sọ̀ ń gbé, Síkírù àròyé pọ̀jù. Ọlọ́run tó yìí dúró kọ́kọ́, ìyá làálàá.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV